Hello friends. This short one is going to do you a lot of good if and only if you can listen without sentiment, irrespective of your fake love and admiration for these men of Satan that you call men of God. One, I posted a video sometimes last year. I said, if only we could get the certifications of these men, the one PhD in maths, the one in architecture, the one in microbiology, the one in as a surgeon. Let's gather their certification. And it is not only their final certifications. Let's gather their results from their schools. Let's see. And of course, I wasn't surprised as to the kind of comment I got under that post. And of course, I gave the ones without sense, I gave them woto woto, which led to opening more their yansh very well. Because I remember I made a very wonderful video after that one. What is the major reason for this video? They said that somebody who promised to give you or to give you clothes, you will first look at the one he is wearing. Now, you go to these men and they are praying, you are hoping that they will pray for you and your career will boom and your career will be good. I don't know whether they are the ones that are mad or you are the one that is having psychological problem. You're going to be asking why. Today, Sunday, 28 April 2024, you have ironed your clothes, you're going to church again, right? So today is a special anointing to pray for our career. Some of them even ask you to bring whatever represents the job you are doing so that they will pour oil on it. Am I making sense? But you have forgotten that when a child falls, he looks back or he looks front. But when an adult falls, he looks back. I am beseeching you today to look back a bit as an adult that you are. Give me one of these good for nothing entity men. Give me just one of them that has not even told us the story that he was doing something and God called him to leave that thing. Now, when the likes of Jerry Eze comes out to say that he was working in an organization, then God called him. He left such an organization, he's doing the rubbish he's doing now. You're going to be wondering, please leave all these small, small boys, all these Jerry Eze, Joshua Selman, even Johnson Suleman. Let's go to the upper part because wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó lókè lẹ wò, ẹ wo ìsàlẹ̀. The foundational aspect of this nonsense, let's trace it. Number one, Mr. Adeboye, PhD in mathematics. What was his life like before he claimed that God called him? Nothing to show for it. Oyedepo said it long ago that he failed. He was a failed graduate of architecture. Okay? Until when he became a pastor. Yet you are succeeding in your career. You are struggling to survive and you are doing your best. You think such a man will not be the ones to anoint you to become better in life? Ah, oníṣòro. Then Olukoya, he said he has PhD in microbiology and everything. Somebody who studied that, you would think that his head is correct to such an extent that he will not be using oil to tackle issues of microorganisms. I don't know whether I'm the one that is not making sense. If I'm the one that is not making sense, let me know. I will delete this video. Then Ashimolowo, give me one pastor who was truly excelling, Who was truly making use of their certifications in the secular world before God called him or her. You will see that they all have traces of failure in everything they have done all their lives until when they said they became a pastor and they started defrauding unsuspecting followers, both online and offline. And that is what you are depending on. That is what you are banking on because you are sick. But I have come to give you that liberation today free of charge. I'm telling you the truth. That is why somebody that is on somebody like Ashimolowo said he wasn't succeeding in whatever career he chose. The school he went to, total waste, just like all of them. Then he made so much money. Then he came back to real estate. Do you know how much he has tied down in Lagos alone? Do you know how much he's making today with your hard-earned money? Some of you will come out and say, "Hey, hey, hey, I only go, I don't give them my money again." Olòṣì gbogbo yín, ẹ jẹ́ ń sọ Yorùbá. Wọ́n lẹ́ni máa dáṣọ fún ni tọrùn ẹ̀ làákọ́ wò. Àbí nínú gbogbo àwọn tó pera wọn ní pásítọ̀ látòrí ti Redeem lọ sílẹ̀ ni o. Ẹ fún mi ní ẹyọ kan nu wọn tó yẹ pé career tí wọ́n yàn láàyò látọ̀rọ̀ àjọ láàárọ̀ ọjọ́ ayé wọn, torí irú Oyèdépò sọ, mo dẹ̀ quote, ó ní failure lòun, ó ní òun ní ìjákulẹ̀ nínú ọ̀rọ̀ pé ká mọ kọ́lékọ́lé until ìgbà tó di pastor. Ẹ fún mi lẹ́yọ kan nu wọn tó ń ṣe dáadáa nínú okòwò, nínú iṣẹ́ tán yàn láàyò kó tó di pọ́n di pastor. Irú àwọn tó ní ìjákulẹ̀ báyìí níwọ tó wá ń ṣiṣẹ́ ní career path ẹ, tó ń try, tó rọra ń ṣèwọ̀nba tó lè ṣe, ó wá ń lọ, ó ń ṣe dùgbàdùgbà pé ó fẹ́ lọ bárò àwọn báyìí kí wọ́n ta òróró wèrè tán wáyé wá ta kán ta lé ẹ lórí pé kó o lè succeed. Ṣé fúnra wọn kán fi ṣe pásítọ̀ lẹ̀ kí wọ́n lọ dá secular business sílẹ̀, bóyá wọ́n máa succeed. That is why tí wọ́n fún rẹ̀ ò lè ní lọ síwájú nínú iṣẹ́ tó ń ṣe, because ẹni tó fẹ́ da òróró sí ẹ lórí is a confirmed failure, either PhD in mathematics or microbiology, architectural studies or whatever. Failure ni wọ́n. Maybe if you yourself now become a pastor, they now anoint you. You are not going to be successful by saying the truth. You are going to be lying like them. You have to go and cook up your own lies from the Bible, because you cannot use the fact that Job had problems because he wasn't paying tithe. Oyedepo ti lo story yẹn, ọmọ ẹ̀dẹ́ tó ti ń lò, so you are not supposed to use it again. You have to go and cook up your own stories to dupe people. My agitations is that all of you following this men, you would please, ìjọ tí wèrè bá mọ̀ pé wèrè lòun, ìjọ yẹn lára ẹ̀ máa yá. Ẹ ṣe jẹ́ ẹ ṣe gbà lẹ́nìí pé wèrè nìyẹn, kára yín bẹ̀rẹ̀ sí ní yá. Ẹ fè ní ìfúnra yín sinmi. Orúkọ tèmi ò yí padà, mo kàn tún ní ìgbà tí mo tiẹ̀ fẹ́ sùn làlùjọ̀nù ní pé Rotimi má ti sùn, sáré wá lọ drop èlé adẹ̀ tó ti drop ẹ̀ báyìí, kó jẹ́ èèyàn kan péré ló máa ronú sí nǹkan tí mo sọ, tó máa ní ẹ wo ibi ẹ̀sìn mi dé, mẹ́ẹ̀mọ́ pé mo lè débẹ̀ o, mo wá fi yín sílẹ̀ o, ẹ̀yin pásítọ̀ wa, ẹ jókòó ẹ fúnra yín sinmi. Orúkọ tèmi ò yí padà, Rotimi Daniels yín náà ni. Yóò jẹ kò jẹ, yóò mú kò mú, fi gbó òkèlè tọ́bẹ̀ wò. Àwíkòkò lójú ọlọ́rọ̀ tí bá bọ́ ọlọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ fi mí ṣe? Nonsense.